Aláwàdà, gómìnà bá rẹ̀ pa ìwọ principal, ọ̀gá rẹ̀ ló ń dà láàmú níbi iṣẹ́. Ìwọ ní first degree, òun ní second degree, òun hàn lè mọ̀. Tó bá jẹ́ pé kí ni ìmúra rẹ̀, kí ló ní ṣe pẹ̀lú iṣẹ́, ṣó disturb iṣẹ́ ni? Bí gómìnà ṣe tún mú owó 500,000 ló kólé ẹlẹ́hàá yìí lọ́wọ́ wípé màá lọ ń tiẹ̀, èyí tó kù ìtàn ni. So ẹ wá mọ nǹkan tó funny jù ńbẹ̀ náà ni pé ọkọ ẹlẹ́yà àtẹlẹ́yà wọ́n ti fẹ́ lé wọn kó lé tẹ́lẹ̀ tí wọn ò rówó lé san. Ẹjọ́ ẹlẹ́yà tọ́gà rẹ̀ wá lọ fi sùn, ọba kò ríire, ọba kò bá ẹlẹ́hà. Eléyìí ó jẹ́ nǹkan tí ó wú wa lórí púpọ̀. Then èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, mo ṣe retire ní May yìí ni as a principal in one of our grade one schools in Oyo State. Tó bá jẹ́ pé ń gbà ìjọba àwọn kan ni, èèyàn ò lè gbé aṣọ ẹ̀há kọ́ wá lóun jọ̀gá léèwé. In fact, ẹ jẹ́ n tún sọ̀kan fún yín. Nígbà tí a wá ṣe national conference ANCOPSS lọ́yọ̀ State, àwọn kan wọ́n sọ fún mi pé, ah, pẹ̀lú aṣọ ẹ̀há rẹ̀ yìí o, wọ́n mọ̀ lè lé ọ́n bí iṣẹ́ o. Èmi mo wá ṣáájú ńgbà tá a fẹ́ march. Governor Ajímọ̀bí ni wọ́n ṣe kinní fún wa, àná gba salute. Mo wá mọ̀ọ́mọ̀ dúró síwájú pé kí n kúkú march níwájú governor lónìí, at least wọ́n ti mọ̀ pé principals ló ní program. Mo wá march, governor rí wa, ó ń rẹ́rìn-ín tó sì fi dàárọ̀ yìí. Kí n tún wá sọ̀kan fún yín, Ramadan last year, àwa jẹ iftar nílé wọn bí. Governor jókòó báyìí, màmá wa Adékọ́lá jókòó báyìí, èmi mo wá jókòó next sí wọn. Governor wa ń sọ pé, "Ẹlẹ́hàá, ẹ jẹ́ arójú yín ni." Gbogbo àwọn tó wà ń bẹ̀ wá rẹ́rìí pé wọ́n ìrójú ẹlẹ́yà. Gómìnà wa ní ṣe bínú ilé la wà, bàbá wa náà ìbí wa ní ọkọ rẹ̀ nìkan ni ó lè rojú rẹ̀. Ṣé mọ̀ irú èèyàn bẹ́ẹ̀ tó jẹ́ pé á rí èèyàn á dunnú sí àti gómìnà bá sì ń bínú, yóò jẹ́ mọ̀ pé n tẹ̀ ṣe yóò dá ẹ bá sì ti apologize, tó ti tán nìyẹn. Kí Ọlọ́run wá jọ kó bá wa san wọ́n ní ẹ̀san rẹ̀. Ṣé wá rí èyí tó wá mú gbogbo mùsùlùmí lẹ́mìí jù? Ẹ hàn pé ọ̀rọ̀ Islam, tẹ́yìn ọba ti tamper pẹ̀lú ẹ̀sìn wa, nítorí ó fi rẹ̀ ṣe yóò mọ̀ ọ́ lọ́nu. Number one, gómìnà wa ràn wá lọ́wọ́ débi pé àwọn ọmọ wa ò rè òwò lọ school mọ́. Ìbòrí ta ti ń béèrè fún láti ọjọ́ tó ti pẹ́, àwọn gómìnà kan, gómìnà wá fún wa tán, ó tún fi àṣẹ sí débi pé ìjọba kan ò lè dé lọ́la ní ìsìnkú ní àmọ́ lò jáàbù mọ́. Ẹ̀ẹ́dẹ̀ rí gbogbo àwọn ọmọ wa ní ìsìn tán bá ń lọ school, wọn á borí wọn dẹ́dẹ́. Number two, mọ́ṣáláṣí Òkè Àdó yẹn tí gómìnà kọ́ fún wa, kọ́lọ́hún ó wọlé abẹ́ kó ṣe ilé alálùbáríkà fún wọn lálìjẹ́ náà, torí àdéhùn Ọlọ́run ní pé ní ọba kọ́ mọ́ṣáláṣí fún òun láyé, ó lóun ó kọ́lé fún lọ́run. Kọ́lọ́hún kó bá wa ṣe ọ̀rọ̀ wọn bẹ́ẹ̀. Àwọn ìyá àgbàlagbà tán ti sin lọ́run tí ara wọn ti funfun, ìjọ tí wọ́n ṣí mosque yẹn, ọ̀sẹ̀ tó tẹ̀lé ta wá lọ kí jímọ̀ ń bẹ̀, form one, àwa ní káwa náà máa ṣèpàdé àwọn obìnrin láti lè máa kọ́ àwọn obìnrin lẹ́sìn. Àwọn ìyá arúgbó ìwà wa bá wa, wọ́n wá ní, ah, níta Jímọ̀bí ṣe fáwọn, ó dùn máwọn púpọ̀, wípé torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ òkúta làwọn tò jọ táwọn ń fi ṣe mọ́ṣáláṣí. Ìgbà tó yẹ ẹnìkan wá kọ́ nǹkan kan, bóyá bíi shed fáwọn, pé governor kan tẹ́mi ò ní dá ọkọ̀ ẹ̀tọ́ lọ́hún mọ́ wọn ló dé, ó sọ wípé mọ́ṣáláṣí yẹn ó ń dọ̀tí ojú títì, ó wá wò ó. Àwọn ìyá yẹn wá ní àwọn ò mọ̀ pé lójú ayé àwọn ni Ọlọ́run lè ṣe wípé governor kó wàá wá, yóò wá kọ́ mọ́ṣáláṣí síbẹ̀ yẹn. Ọlọ́run ó wàá wọlá gbogbo àwọn ẹni tí ń kírun bí àti irú àwọn àgbàlagbà bẹ́ẹ̀ tí dáadáa rẹ̀ yẹn ṣojú ẹ̀mí wọn, yóò bá wa ṣe kún sí ní fájímọ̀. Ẹbí rò ní bàjẹ́. Ọlọ́láhùláwọ̀.
Quwwata illa billahi al-azim.